Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. A kú dédé wòyí. Ibikíbi tẹ bá wà, tẹ bá ń gbọ́ mi, bó jẹ́ àárọ̀ ni, bó jẹ́ ọ̀sán, bó jẹ́ ìyálẹ̀ta, bó jẹ́ alẹ́ ni. Àlàáfíà Ọlọ́run kó máa jọba nínú ayé yín o. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀hẹ́n, lọ́rọ̀ tá à ń sọ, àṣé Adétutù tó wà láàfin, tó ń gbógun tì láàfin, pàápàá jùlọ Ashley. Ah, òun ò tiẹ̀ ní jẹ́ kí náà, Adétutù yẹn kò lè bá òun gbé ní ààfin. Àfi tóun bá ṣe ń pópó kó ṣe kúrò láàfin. Àṣé ó mọ nǹkan tó ń ṣe. Àṣé ọgbọ́n láti má jẹ́ kí àṣírí òun tú. Ẹni tí Ọlọ́run ò bá bò láṣìírí nǹkan. Ẹ mọ̀ pé gbangba ni fùrọ̀ ẹ máa wà ń ta. Wọ́n láfẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ. Bẹ́ẹ̀ ni o, lọ́ bá ní Adétutù. Àṣé kìí ṣe iṣẹ́ kékeré ló ń ṣe láàfin. Àṣé nǹkan tí kábíyèsí rí lára ẹ̀ tó fi retain ẹ̀ sáàfin kìí ṣe kékeré. Nǹkan tí kábíyèsí rí lára Adétutù tí kábíyèsí sọ pé àníṣe ó lè lọ. Wọ́n bá gbógun tì ẹ́ ju bẹ́ẹ̀ lọ. Wọ́n bá dáná sun ilé ẹ ju bẹ́ẹ̀ lọ. Wọ́n bá dáná sun dúkìá ẹ ju bẹ́ẹ̀ lọ. Pé ò ní kúrò láàfin. Ibi tán ní kí gbégbé má gbé, ibẹ̀ ló ń gbé. Ó gbọdọ̀. Ṣé títorí ta ni? Ṣé títorí àwọn tóun lé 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 tán láwọn lọ tó jẹ́ pé wọ́n fi náà fi force tó ń dúró sáàfin tán ní àníṣe. Àṣé títorí tí wọ́n gangan, gangan, gangan iṣẹ́ ibi wọn ní kábíyèsí lọ mú Ògúnjayé wá sáàfin. Torí tàwọn oníṣẹ́ ibi yẹn ní kábíyèsí lọ mú gbogbo àwọn tó dàbí pé wọ́n máa useful fún, tí wọ́n máa ríran fún òun. Òun ni kábíyèsí fi torí ẹ̀ fi wọ́n sí ààfin gidigba. Bẹ́ẹ̀ ni, kì í máa ṣe kékeré. Wọ́n ní ó ti resume iṣẹ́ padà despite pé wọ́n ì tí parí ilé ẹ̀, ṣùgbọ́n kábíyèsí ní kó yìí dúró sí òun àti Naomi pé kí wọ́n fún ní yàrá kan ní chamber Naomi. Ibẹ̀ ló wà. Wọ́n ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní rẹpẹtẹ. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu. Wọ́n ló ríran sí, wọ́n ló pe Naomi. Ṣé ẹ mọ̀ pé torí religion Naomi, wọ́n jẹ́ kí wọ́n hate ẹ̀ láàfin. Torí religion Naomi, religion tó jẹ́ pé, religion olófin tó tó ni, eṣinṣin ò gbọdọ̀ kọjá níbi religion Naomi, ó máa wọ́n ni. Èèrà ò gbọdọ̀ kọjá, ó máa gbẹ́ ni. Àà, gbogbo nǹkan tí ò da, tó kù díẹ̀ káàtò, tó lòdì sí agbára Kristi Jesu tó ń ṣiṣẹ́ takuntakun pẹ̀lú Naomi. Kò jẹ́ kí anybody wọ́n like Naomi because wọ́n rí pé Naomi mímọ́ ni, mímọ́ lolúwa títí láéláé ni. Òun ni Naomi. Lọ́ bá ní Adétutù, ó sọ fún Naomi, ó rí. Wọ́n ló bínú sí Naomi. Ó ṣe gbogbo ẹ̀ fún Naomi ìgbà tó mo kọ́kọ́ gbọ́ gbogbo èdè tí Naomi ń pè, tán sọ pé Naomi ṣe, gbogbo èdè tí Adétutù ń pè sí fún Naomi. Níṣe nínú kan tí ẹ̀ wọ́n ní, "À, ṣé ẹni tán tún ní kó wá jẹun lélẹ̀, ṣé ó tún fẹ́ káyàn lọ́wọ́ kò?" Wọ́n ló ti bá Naomi jà rẹ́kẹ́rẹ́kẹ́ tó ti sọ̀rọ̀ sí Naomi. Wọ́n ní ìwọ̀n oṣù, ìwọ̀n wákàtí kan, ó yìí ń blame Naomi. Lẹ́sà wò, kí ni Naomi ṣe tó tó yẹn tó ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ fún bẹ́ẹ̀ yẹn? Kí ló dé? Kò jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó máa tàyàn lára, kò jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí tóun náà fẹ́ join ní caucus àwọn oníṣẹ́ ibi láàfin ní gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ. Nígbà tó sọ, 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 sọ wá dé ibì kan, ẹ̀hẹ́n, ọkàn wa ṣẹ̀ wá balẹ̀ pé, ah, àfi pé bóyá ó tún ti join ní caucus àwọn oníṣẹ́ ibi. Hey, kí láwà ti ṣe yìí sí? Àṣé òótọ́ pọ́nńbélé ọ̀rọ̀ ló sọ fún Naomi. Wọ́n ní ṣe, kí wá lọ àwọn ọ̀rọ̀ náà o. Wọ́n ní ṣe ló ní Naomi, ìwọ gangan, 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 gangan ni òun blame ní ààfin. Ìwọ lòun blame, ìwọ ló dẹ̀ jẹ́ kí àwọn èèyàn máa blame ẹ̀.
Wọ́n ní sáà wò. Ló bá ní Naomi o. Ó ní òun rí igi kan tó jẹ́ pé igi ńlá bí àràbà, bí igi tó dúró fún rẹ̀ gidigbe. Òun wá ṣẹ̀ wá rí gbogbo àwọn jànkárìwọ̀ bí àwọn ilé ẹlẹ́nà, àbí báwo ni wọ́n máa ṣe ń pè àwọn kíní ilé àwọn spider yẹn tó máa ń ka, tó máa jágajàga tó surround ẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn nǹkan, gbogbo inú ẹ̀ lọ́hùn, gbogbo àárín ẹ̀ yẹn, igi yẹn ó dúró gidigbi. But àwọn ilé ẹlẹ́nà yẹn, wọ́n kàn yí káàkiri, wọ́n yí gbogbo kíní yẹn káàkiri. Àà. Tó jẹ́ pé tí èèyàn bá fẹ́ wọ láti súnmọ́ Naomi, àwọn kíní yẹn á fà padà. Àwọn ilé ẹlẹ́nà yẹn máa fà. Ẹ ṣá mọ̀ àwọn ilé spider tó máa dàbí kíní yẹn, ẹ̀hẹn. Tí èèyàn bá fẹ́ wọ ibì kan tí kíní yẹn máa wà, tí kíní yẹn máa súyàn, tó máa ṣe bí pé bóyá olúwa ẹ̀ fẹ́ forí kó àwọn kíní àjàgà yẹn. Bí wọ́n ní bí ó ṣe describe kíní yẹn nìyẹn fún Naomi. Pé instead kí Naomi mú ìgbálẹ̀ àbí nǹkan kó fi yọ gbogbo àwọn kíní yẹn, kó gbọ́n, kó gbọ́n, kó gbọ́n kí wọ́n lè rọ́nà lọ. Wọ́n ní Naomi ò ṣe yẹn. Wọ́n ní kí ló dẹ̀ dé pé nígbà tó wá fi ẹ̀mí wò, ìyẹn Adétutù ló bá ní, à, ó ní nǹkan tó ń wò yìí pé kí ló dé tí Naomi ò fi ìgbálẹ̀. Nǹkan tó simple, gbọ́n gbogbo àwọn pàǹtí yìí kúrò lẹ́yìn àárín ẹ̀gbẹ̀gbẹ́ ẹ̀ kí ọ̀nà ẹ̀ kó lè ṣe kíni, kí àlàáfíà kó lè wọlé. Wọ́n ní ṣe ni Naomi wá sọ fún, ó lóun wá béèrè pé Naomi wá sọ pé à, pé Naomi ló ní òun ò lè ṣe o, kó òun fi lẹ̀ o, kó fi wọ́n lẹ̀ o. Tóun bá ti gbọ̀n wọ́n dànù, tóun fi gbogbo pàǹtí kúrò ní àwọn kíní yẹn, pé tóun bá fi ìgbálẹ̀ gbọ̀n, it mean pé ó ń gbọ̀n wọ́n dànù, ó ń gbọ̀n gbogbo wọn dànù pé kí ó dàbí pé kó yá, kán lọ in vain, kán lọ in vain, kán lọ lásán. Pé òun dẹ̀ ń ṣàánú wọn. Pé tóun bá ní kó òun gbọ̀n gbogbo kíní yìí kúrò ní ẹ̀gbẹ̀gbẹ́ òun, pé àánú wọn dẹ̀ ń ṣe òun. So gbogbo effort wọn ní ààfin láti ọjọ́ yìí ṣé kó wá já sásán ni. Òun ṣàrò pé bóyá òun fi wọ́n lẹ̀, bóyá gain, wọ́n lè gain díẹ̀, wọ́n lè gain díẹ̀, kó má dàbí pé bóyá òun kàn wá bẹ́ẹ̀ yẹn tó wá gbọ̀n wọ́n dànù tó wá ṣe kíní. Pé títorí ẹ̀ lòun ṣe ń wò wọ́n pé gbogbo pàǹtí wọ̀nyẹn lòun ṣe fílẹ̀. Wọ́n ní Adétutù wá ní, "Háà!" Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Ó ní Queen Naomi, ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní tó bá gbọ̀n gbogbo ẹ̀ dànù, ó ní wàá rí ọ̀nà lọ. Ó ní therefore má ṣe bẹ́ẹ̀. Before you know it, Wọ́n ní before you know it pé bí Naomi kan ṣe, pé òun wá ní kí Naomi gbọ̀n. Bí Naomi wá sọ pé, à, òun ò fẹ́ kí gbogbo eléyìí ṣẹlẹ̀, òun ò fẹ́ kí kíní yìí ṣẹlẹ̀, kó má bàa lọ in vain, pé àánú wọn dẹ̀ ń ṣe òun. Adétutù wá ní, àánú wọn ń ṣe ẹ́, ìwọ kẹ̀dẹ̀ rè, ò ṣàánú ara ẹ̀. Ó ní kó yá tètè gbọ̀n wọ́n dànù kíákíá kíákíá, gbọ̀n kúrò, gbọ̀n kúrò. Ó ní wọ́n ṣàánú ẹ o. Wọ́n ń wá ìpalára, wọ́n wá destruction ẹ pé kó ṣàánú, wá ṣàánú wọn fún wọn rárá rárá. Ìwọ ni kó yá tètè mọ̀ kó tún wà rẹ̀ ṣe ní kíákíá, lóní fẹ́lẹ́fẹ́lẹ́, lóní wéréwéré, lóní wàràǹṣeṣà. Pé wọ́n ṣàánú ẹ, ìwọ ló fẹ́ ṣàánú wọn. Ah! Pé wọ́n fẹ́ ṣá ẹ ká ni wọ́n. Wọ́n wá àti pa ẹ́, wọ́n wá àti ṣe oríṣìíríṣìí fún ẹ. Pé kó tètè bẹ̀rẹ̀ sí ní máa gbọ̀n gbogbo àwọn jànkárìwọ̀ yẹn dànù. Máa gbọ̀n, máa gbọ̀n torí wọ́n yí ẹ ká, jà gbọ̀n wọ́n dànù. Ó ní ṣe Christianity, ó ní Christianity tó ń ṣe, ó ní lóòótọ́ ni. Ìwé mímọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe pé mímọ́ ni ìwé mímọ́, mímọ́ ni Ọlọ́run. Pé ṣùgbọ́n wá gbé Christianity kó gbé sẹ́yìn chair, kó bẹ̀rẹ̀ sí ní máa take action. Kó take action, kó gbé àwọn ìwà active ìwà gbé sọ́kàn. Má bá wọn fi ti Christianity bá wọn ṣe torí bọ́n ṣe wà yẹn kò sí ẹ̀mí Ọlọ́run kankan tó jẹ́ Christianity nínú ọkàn wọn. Ẹni tó lẹ́mìí Ọlọ́run, òun ló lè fi ti Christianity fi bá lò tóun náà tí gbogbo ẹ̀ máa tètè yá kíákíá láti ṣe rere. Pé ṣùgbọ́n àwọn eléyìí, òkùnkùn wà nínú ayé wọn, òkùnkùn gidi gan wọ́n gbé kalẹ̀. Kò sí bó ṣe lè ṣe Christianity pé wọ́n máa gùn ẹ́, wọ́n máa gùn ẹ́ gàlégàlé, wọ́n dẹ̀ máa, wọ́n máa ṣe ṣìn bí èèrà tó wà nínú ṣúgà. Ó ní òun náà fi ẹ́ ṣe. Pé torí ẹ kó máa ní problem pẹ̀lú wọn. Kò sí bó ṣe lè ṣe pé wà ní problem pẹ̀lú wọn. Pé ṣùgbọ́n tó bá ti take action, tó bá ti di rẹ̀ lámùrè, tó ti take action, tó yá tètè bẹ̀rẹ̀ sí ní act pẹ̀lú wọn. Kó act ní kíkan kíkan kíkan.
Ìyẹn ò ní pé Christianity ẹ kó má gbé sọ́ra, pé ṣùgbọ́n change Christianity, ẹ̀mí Christianity tó soft tó fi ń rìn ẹ́ bí sugar, bí èèrà nínú sugar, kó tètè bẹ̀rẹ̀ sí ní mú yẹn náà, mú action. That is it. Kó mú action mọ́ Christianity ẹ̀. Wọ́n ní nǹkan tí Adétutù sọ fún Queen Naomi pé kó ṣe kíá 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 kíá, kó gbára jìgì, kó mú ìgbálẹ̀, kó fi lé gbogbo àwọn jàǹkáríwọ̀ tó yí ká, kó gbọ́n dànù, kó lè rọ́nà lọ ní ààfin. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ Adétutù kò rí sọ? Ó rí sọ. Ó rí sọ. No wonder tí kábíyèsí sọ pé, "Ah, ọmọ yìí ò ní lọ, kó máa ṣiṣẹ́ fún òun." Bẹ́ẹ̀ ni. Àṣírí wọn tú àbí àṣírí àwọn ọ̀tá ò tú? Ẹhẹ́n. Ashley bó ṣe wà yẹn, àṣírí gbogbo wọn tó wọ́n àti àwọn ẹmẹ̀wà, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tán jọ ń ṣiṣẹ́ ibi pẹ̀lú Naomi, wọn ò ní rọ́nà lọ. Àṣírí wọn ti tú. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe, kẹ́ dẹ̀ fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Ẹ ṣé o, mo mọ̀ lórí bí ẹ ṣe ń subscribe, tẹ́ ń fọwọ́, gbogbo ìka tẹ́ ń fọwọ́ tẹ̀, tẹ́ ń bá mi subscribe, tẹ́ ń bá mi share, tẹ́ ń bá mi love. Ah, Ọlọ́run á love yín. Mo súre fún yín láàárọ̀ kùtùkùtù. Lágbára Kristi Jesu, àánú Ọlọ́run á wà pẹ̀lú yín, ààbò Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ rè kú kọjá bọ́ sínú ìyẹ́ ẹ̀ ní kú ikú kan bí kò ṣe yíyè, bí kò ṣe pé kí ẹ máa ṣe rere. Kẹ́ jẹ́ kí ọkàn yín mọ́ o. Ẹ jẹ́ kí ọkàn yín mọ́, nítorí kò sérè nínú iṣẹ́ ibi, kò sérè nínú ibi, inúnibíni ọmọnìkejì. So Ọlọ́run ní ká dáríjì àwọn tó ṣẹ̀ wá, kí Ọlọ́run kó lè dáríjì àwa náà. Ààbò Ọlọ́run á dájú. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé gan-an.